Ah, ọmọ Yorùbá, bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá ti padà yarí o, bàbá ti padà yarí. Bàbá sọ pé àwa aráàlú, àwọn nìkan là ń pariwo. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo ní ayọ̀ láti sọ fún yín wípé bàbá Tinubu ti gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára tó jẹ́ wípé ó lè fọ́ Nàìjíríà fún ara ẹ̀. Mo sọ fún yín, mo ní bàbá yìí, adákẹ́jà bíi kinní kan ni wọ́n. Bó tiẹ̀ jẹ́ pàwọ̀ support kan tó ń ṣe. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá Bọ́lá Ahmed, wọ́n ti tú àwọn àṣírí kan tó lágbára tó jẹ́ wípé tẹ́yìn ọmọ Yorùbá bá gbọ́, ẹ̀rọ Ọlọ́run á bá yín. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan táwa ti sọ sẹ́yìn, ta sọ wípé kò kì í ṣe bàbá Tinubu ló ba Nàìjíríà jẹ́. Olórí burúkú ọmọ Muhammadu Buhari tó jẹ́ former president of Nigeria, olórí burúkú ẹ̀, òun ló bá Nàìjíríà débi tó dé yìí. Gbogbo àwọn nǹkan yìí láwárí láti ilẹ̀ ta fi ń pariwo fún bàbá Bọ́lá Ahmed Tinubu pé ẹ má lọ ṣe ààrẹ, àfọ́kù ìgò lọ́fẹ́ kó fún yín. Ohun tí ò ṣe assemble, òun ló máa gbélé yín lọ́wọ́. Àti pé àwọn Fúlàní, wọ́n jẹ́ ẹ̀yà tó jẹ́ wípé nǹkan tí ó bá ti ń ṣe àwọn ni wọ́n ń ṣe, tàbáwọn lọ ṣe, wọn kì í jẹ́ kí nǹkan yẹn ṣiṣẹ́. Àwọn àgbààgbà Fúlàní náà, wọ́n ti sọ̀rọ̀ ránṣẹ́. Mo máa sọ̀rọ̀ nípa nǹkan tí wọ́n sọ. Wọ́n ti dúró dúró èṣù pé tó bá máa wó kówó. Ọmọ Yorùbá, níbi tá a bá dé yìí, ẹ lọ fọkàn yín balẹ̀. Àdúrà ẹ̀yin ọmọ Yorùbá ń gbà. Mo fi Ọlọ́run ṣẹ̀rí fún yín. Àdúrà wa ọmọ Yorùbá, àdúrà wa ń gbà. Ẹbọ tẹ́ ń rú, ó ń fín. Ètùtù tẹ́ ń ṣe, ó ń gbà. Àwẹ̀ tẹ́ ń gbà, Ọlọ́run gbà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ó ti di gbàgbós. Bàbá Tinubu ti bínú. A gbọ́ pé wọ́n ti bínú sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ bínú sọ, mo máa play ẹ̀ fún yín live and direct. Ẹ̀bẹ̀ tí màá kọ́ bẹ̀ yín yan wa ní pé ẹ jẹ́ ká share broadcast kó dé gbogbo tó yẹ kó dé. Nǹkan mẹ́rin ni mo mú wá tí mo fẹ́ sọ̀rọ̀ lé láàárọ̀ yìí. Nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn, nǹkan alágbára ni mẹ́rẹ̀ẹ̀rin. Alákọ̀ọ́kọ́, òun lọ̀rọ̀ tá a gbọ́ kí bàbá Bọ́lá Ahmed Tinubu sọ, tí newspaper gbé, tí rédíò gbé, tí ó dẹ̀ kí ń ṣe ọ̀rọ̀ má jẹ́ kó gbọ́. Ń ta ti ń fura sí tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n nísìnyí wọ́n ní bàbá Tinubu ti sọ officially. Ah, ọmọ Yorùbá, eléyìí lágbára. Ọ̀rọ̀ tí bàbá Tinubu sọ yìí, tí mo bá ń play ẹ̀, ẹni tí ó bá ní mind, ó lè break down. Bàbá Tinubu ti wọ́n ti fi àwọn ọ̀tá Nàìjíríà hàn wá. Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà nípa tó kó níbẹ̀, ṣùgbọ́n àwọn tó jẹ́ problem wa nílẹ̀ Yorùbá, wọ́n ti fi hàn wá. Ah! Wọ́n fi tilẹ̀ Yorùbá hàn wá, wọ́n fi tilẹ̀ Ìgbò hàn wá, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fi tilẹ̀ Haúsá náà hàn wá. Ṣe rí àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá? Ah! Eléyìí tá à ń ṣe yóò dáa. Bàbá Tinubu ò ṣáà ní parọ́ mọ́ yín. Gbogbo ilẹ̀ wà láyé. Bó tiẹ̀ jẹ́ pé Governor Olúṣèyí Mákindé, wọ́n ti jáde sọ̀rọ̀ tó counter ọ̀rọ̀ tí bàbá Tinubu kọ́kọ́ sọ nípa ọ̀rọ̀ yẹn bọ̀. Nísìnyí, bàbá Tinubu ti release full audio, full video, sorry, full details nípa bí àwọn tó ń fìyà jẹ wá ṣe ń fìyà jẹ wá. Ẹ má gbàgbé o, nǹkan mẹ́rin ni. Eléyìí ló kéré jù nù nǹkan tí mo fẹ́ sọ now. Ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí gbogbo wa jọ gbọ́, kí a jọ wo fídíò yìí. Ẹ pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. Àwọn ọmọ Yorùbá tó máa ń sọ wípé àwọn ò fẹ́ ká pín, àwọn ò fẹ́ ká ṣe kinní kan kinní kan, kó jọ nítorí Ọlọ́run, kó súnmọ́ bí ìjọba ìtì sì ń bínú wọn. Ẹ bá mi send fídíò ìránṣẹ́ sí wọn kí wọ́n lè mọ̀ pé yes, kò sí nǹkan tí a lè ṣe lẹ́yìn kórílẹ̀-èdè yìí kó pín. Tí Nàìjíríà bá pín, ìgbà yẹn ní gbogbo ẹ̀yà tó lè rí ògo wọn lò, torí wípé orílẹ̀-èdè tó ń jẹ́ Nàìjíríà kò exist mọ́ officially. Gbogbo wa la gbọ́ nípa 1914 amalgamation tí àwọn Lord Lugard tí wọ́n forcefully ṣe. Ẹ lọ ₦100 note tá à ná Nàìjíríà, wọ́n kọ 1914 to 2014, tó túmọ̀ sí wípé orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀, orílẹ̀-èdè Yorùbá wà, orílẹ̀-èdè Haúsá wà, orílẹ̀-èdè Ìgbò wà before 1914 amalgamation. Àwọn Frederick Lord Lugard, Tó wá jà wá ọmọ Yorùbá lólè, tó ja Ìgbò lólè, tó ja Haúsá lólè, wọ́n lọ kó àwọn àtọ̀húnrìnwá kan tí wọ́n jẹ́ Fúlàní. Wọ́n wá ní kó máa pera wọn láwùsá, torí wọ́n mọ̀ pé automatically gbogbo àwọn Fúlàní máa ń gba Haúsá. Wọ́n wá present wọn, wọ́n kó wọn sínú iṣẹ́ ogun, wọ́n kó wọn sí gbogbo sector, wọ́n wá gbéjọba lé wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí Haúsá. And the 1914 amalgamation stated it pé tí àjọṣe wa ò bá dán mọ́rán, tí ò bá wọ̀, àǹfààní àti pín láàrin, àǹfààní àti pín lẹ́yìn 100 years ó wà. Kò dẹ̀ ń ṣe pé wọ́n tún pé àwọn bàbá wa síbẹ̀. Kò sí àgbà, kò sí àgbàlá, kò sí àgbà Yorùbá kan tó wà bẹ́ẹ̀. Wọ́n ṣàkókò àwọn Fúlàní ẹ̀jọ̀, wọ́n ṣe wùwú tó di àṣà àti wọ́n ti ṣe, wọ́n ti ṣe. Now 100 years yẹn ti pé ní 2014. Àwa sọ pé a fẹ́ máa lọ. Àwọn olórí burúkú Fúlàní ẹbí bíi Buhari, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwa ọmọ Yorùbá, wọ́n ń jí wa gbé, wọ́n cause national distraction so that a ní rójú sọ pé a fẹ́ lọ. Ṣèbẹ́ tó bá ní fọkànbalẹ̀, ẹni tọkàn ẹ̀ bá balẹ̀, tó bá ní àlàáfíà, tó bá wà láyé, ló máa sọ pé òun fẹ́ kúrò lábẹ́ Nàìjíríà. Distraction yẹn sì ló ń ṣẹlẹ̀ up till now, tí àwọn tí wọ́n jẹ́ politician wa tó wá ń take advantage of. Now, ẹ jẹ́ play video ọ̀rọ̀ tí bàbá Bọ́lá Ahmed Tinubu sọ. Ẹ lè ti gbọ́ tẹ́lẹ̀, ẹ dẹ̀ lè má tí gbọ́, ṣùgbọ́n lórí channel tèmi yìí mi tí sọ òun, mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ yìí. Nígbà tí mo gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, mo kọ́kọ́ sunkún. Kò ń ṣe pé mo sunkún pé kan tí wọ́n ṣe yẹn bad gan. Mò ń sunkún pé àwọn àgbààgbà Yorùbá, wọ́n dẹ̀ ń fi àyè irú nǹkan báyìí sílẹ̀, pé wọ́n lè máa fi àyè irú nǹkan báyìí, ẹ̀ ń fi àyè kírú nǹkan báyìí, kírú ìyà báyìí kó máa jẹ àwa ọmọ Yorùbá. Ẹ̀yin àgbààgbà wa, ẹ̀dẹ̀ wà láyé, ẹ̀yin nu Ọlọ́run nu. Ohun tí mo fẹ́ play yìí, ó tó nǹkan téèyàn fi lè sọ wípé ó da àṣemọ́. Nǹkan mẹ́rin ni mo fẹ́ play. Mo sọ fún wa, nǹkan mẹ́rin. Fídíò dẹ̀ ni, ó máa pé, ó máa pé pérépéré. Ah! Ọmọ Yorùbá, a ti finá sórí òrùlé sùn. A ti ṣe kí ni? A ti finá sórí òrùlé sùn. Mo fẹ́ play ẹyọ kan nu fídíò yẹn nísìnyí. Bí bá dẹ̀ ṣe ń play ẹ̀, kẹ́ máa bá mi send fídíò yìí káàkiri, torí pé gbogbo àwọn ọmọ ẹ̀, gbogbo àwọn ọmọ bàbá Tinubu, wọ́n gbọ́dọ̀ rí fídíò yìí. Lẹ́yìn tí bàbá, lẹ́yìn ta a gbọ́ pé lẹ́yìn tí bàbá Tinubu tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ yìí, àwọn journalists, media, everybody, wọ́n sweep ẹ̀ sábẹ́ carpet. Ọkọ̀ sọ for saying sake ọ̀ publicize ẹ̀ sí everywhere. But èmi ọmọ yín Max BTV, mo fi ń dá yín lójú pé mo máa play ẹ̀ nísinsìnyí tẹ́ máa gbọ́. Ó yá, ẹ já gbọ́ nǹkan tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ.
Guys, President Ahmed Tinubu don finally expose all the 36 state governors.
Ṣé ń gbọ́?
How much they receive for the allocation that was shared among states in the first half of 2024. Guys, see how much these governors are sitting on. My God. Number one, Delta State, 260.75 billion.
Hey!
Rivers State, 197.23 billion.
Hey!
Akwa Ibom State, 179.10 billion.
Yépa.
Lagos, 161.07 billion.
Yep. Cha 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 cha.
Bayelsa State, 157.73 billion.
Hey!
Kano State, 84.76 billion.
Hey!
Oyo State, 66.75 billion.
Hey!
Edo State, 65.88 billion. Anambra State, 65.45 billion. Ondo State, 65.43 billion. Borno, 63.35 billion. Katsina, 60.58 billion. Hey, God. Benue, 59.10 billion. Imo State, 58.06 billion. Abia, 54.23 billion. Niger State, 53.59 billion.
Ah.
Kebbi, 53.36 billion. Enugu State, 52.58 billion. Sokoto, 52.03 billion.
Adamawa, 50.58 billion. Taraba State, 49.89 billion. Zamfara, 48.08 billion. Bauchi, 47.79 billion. Yobe, 47.69 67 billion. Nasarawa, 47.02 billion. Kaduna, 45.77 billion. Plateau, 45.40 billion. Kogi State, 45.36 billion. Ebonyi State, 44.65 billion. Osun, 44.39 billion. Kwara, 44.29 billion. Gombe, 42.8
Ẹ dúró náà o, ẹ dúró náà o. Ṣé tí ń dùn mí ni àbí mò ń gbọ́gbọ́ púpọ̀? Governor Adeleke, Dancing Jackson, bàbá àmì ìgbà torí bàbá wa jáde nígbà kan tó sọ tí wọ́n ní gbogbo security vote tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ máa san, gbogbo entitlement kọ̀ọ̀kan, àwọn fẹ́ darí ẹ̀ láti ẹ jẹ́ to play.
Billion. Kwara, 44.29 billion. Gombe, 42.85 billion. Ekiti, 42.33 billion. Cross River, 40.08 billion. Ogun State, 40 billion naira. Each state, this one no be million o, in billions, each state. I told you guys that Tinubu is not our problem. What this protest, 36 billion, Ebonyi State, 44.02, Yobe, 47.69 67 billion, Nasarawa, 47.02 billion, Kaduna, 45.77 billion, Plateau, 45.40 billion, Kogi State, 45.36 billion, Ebonyi State, 44.65 billion, Osun, 44.39 billion, Kwara, 44.29 billion, Gombe, 42.85 billion, Ekiti, 42.33 billion, Cross River, 40.08 billion, Ogun State, 40 billion naira.
Dàpọ̀ Abíọ́dún.
Each state, this one no be million o, in billions, each state. I told you guys that Tinubu is not our problem. What this protest will expose is still coming. Can you imagine? Each state, you can imagine the amount of money these people are sitting on. Tinubu wan touch the side o. Shey this protest na Tinubu, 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 Tinubu. The man say no be me again o, make I show una how we dey run things. You wan show us how things are being run. I don see am. Each state, how much each state? Oh my God. We are our own problem. I'll keep on saying it. In this country, eh? Na we be our own problem.
Nísìnyí tẹ̀tí wá gbọ́rọ̀ yẹn, èèyàn mi, kí a tó bọ́ sí ìpele kejì, mo fẹ́ jẹ́ kí a jọ béèrè ìbéèrè kan láàrin ara wa, ká dẹ̀ jọ dáhùn ẹ̀. Ẹ jọ̀ọ́, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí bàbá Tinubu sọ kalẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ṣé bàbá Tinubu ni problem àbáwọn governors? Ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ ìbéèrè sí, kẹ ẹ bá wa kọ ìdáhùn yín sí comment section. Ó wà very very important. Kẹ́ ẹ máa pariwo tòtòtòtòtòtòtò, kẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé a fẹ́ pín ni, a fẹ́ lọ ni, nothing much. Eléyìí gan lásán fún wa ìgbésẹ̀ láti jẹ́ kí Nàìjíríà pín ni. Ìyẹn tá a bá mọ̀ lò. Bàbá Tinubu jẹ́ ká mọ̀ páwọn kọ́ láwọn fìyà jẹ wá. Mi lè sọ páwọn ni, mi lè sọ páwọn kọ́, torí ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ gbọ́n jù mí lọ. Ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ ń wò mí, ẹ ní ọgbọ́n, ẹ ní ìmọ̀, ẹ ní òye jèmi ọmọ yín lọ. Kọ́lọ́n wá fún èmi náà ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Ìránṣẹ́ yín lásán ni èmi jẹ́ láti lọ gbọ́ nǹkan tó ń lọ, láti gbé wá sínú ilé fún ẹ̀yin ìyá àti bàbá wa. Now, ṣé bàbá Tinubu ní problem wa àbí governors àbí foundation Nàìjíríà? Torí pé foundation Nàìjíríà ló fàyè gba kéèyàn jí owó báyìí kó. As a matter of fact, foundation Nàìjíríà ló fàyè gba káwọn governors kọ́ kó owó ìjẹ kí kọ̀ọ̀kan dẹ̀ máa ti ṣẹlẹ̀. Ṣe rí pé fídíò yìí lásán, ìgbésẹ̀ láti jẹ́ kí Nàìjíríà pín ni? Torí àwọn ará bíi, ẹ sọ fún mi ń táwọn ará ń ta gbọ́ pé wọ́n pé ọdún yìí nìkan leléyìí o, ta gẹ́gẹ́ bí kan ta gbọ́ from this woman, ọdún yìí nìkan leléyìí, 2024, ọdún yìí nìkan sì leléyìí o. Ṣé èèyàn á máa jẹrú owó báyìí? Ẹ wá sọ fún pé Yorùbá Nation fẹ́ dá dúró, á náà máa fọwọ́ sí i.
Wọn ò ní fọwọ́ sí i. Ẹ̀yin náà gbádùn nǹkan tí wọ́n náà ń jẹ yìí. Ẹ́ ṣólóṣèlú a máa jẹrú nǹkan báyìí? Á bẹ Ọlọ́run pé kí nǹkan tóun jẹ kó dín. Ìyẹn ni bàbá wa Olóyè Ìgbòho ṣe máa ń sọ fún wa wípé a ò lè dúró de àwọn olóṣèlú, a lè dúró de àwọn tó wà níjọba pé kó wá gbá òmìnira yìí fún wa, pé àwa fúnra ara wa la máa work towards it, torí pé tí a ò bá work towards it, kò sí anybody tó fẹ́ bá wa ṣiṣẹ́ tọ̀. Now, ẹ já dé ọ̀dọ̀ bàbá wa Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Ògbólógbò ògbóǹtarìgì babaláwo ni wọ́n, tó jẹ́ wípé bóyá ògùn ìdílé ń dà ẹ́ láàmú, ayé ń dà ẹ́ láàmú, ọ̀tàfà fún ẹni o fẹ́ dira ni, òun wà wé gbèlú ni, òkò ń wojú Ọlọ́run fọ́mọ ni, o kojú àṣírí bíbò nǹkan ẹni, anything, ẹ pé bàbá Máyégún. Mi ní kẹ́mi force anybody láti lọ bá wọn. Ìwọ tó bá mọ̀ pé o ní problem, spiritual problem, lọ bá bàbá Máyégún. Tí spirit ẹ bá bá wọn ṣe, má sọ pé Masbi ló ní ká lọ bá wọn. No, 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 no. Torí ẹ̀yin tẹ máa ń pè mí lẹ́yìn, tẹ máa ń bèè call tí mo máa ń receive on a daily basis is more than 1,000. Àtìgbà tí mo ti bẹ̀rẹ̀ show yìí sìn, call tó ti máa wọlé sórí fóònù yìí, tí bá kà lé ní èjì, á ti fẹ́ tó 12. Customer care, àwa tá à ń ṣe media, bí customer care ní line wá ṣe rí. So ìdí nìyẹn tó yẹ jẹ́ pé anything tẹ́ èèyàn wá bá need, màá farabalẹ̀, màá fojú fínlẹ̀, màá wo ẹni tó da fúrú nǹkan bẹ́ẹ̀ yẹn, àgbé wá fẹ́ fẹ́yàn ọmọ Yorùbá. Ẹ dẹ̀ má gbàgbé láti support Masbi TV. Studio tá a fẹ́ ṣe is still ongoing. Mini studio tá a fẹ́ ṣe tana need 5 to 6 million fún gbogbo gadget tá a fẹ́ rà. So now, ẹ jẹ́ ká bọ́ sí ìpele kejì. Ah, ọmọ Yorùbá, nǹkan ti ṣe wá. Eléyìí tí mo fẹ́ sọ yìí, ó máa ya ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́nu, kódà ẹlòmíì lè máa fẹ́ gbàgbọ́. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí, àwọn àgbààgbà Fúlàní tí wọ́n sá lọ sí Ethiopia, wọ́n ti ń ṣe meeting. Nínú meeting yẹn, wọ́n dẹ̀ sọ débi pé gbogbo ohun tó bá gbà làwọn máa fún bàbá Tinubu, gbogbo ohun tó bá gbà làwọn fi máa da ojú ìjọba ẹ̀rù, gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́. Ó dẹ̀ dùn mí pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn Fúlàní ni wọ́n gbé sọ́kàn gẹ́gẹ́ bí ẹni tí ó nífẹ̀ẹ́ àwọn. Bàbá Tinubu, mo fẹ́ play fídíò kan fún yín. Màá dídì project fídíò yìí ni fídíò àwọn àlùmájìrì yẹn rèé.
Ƙyale su, ƙyale su, dala. In ba haka ne, kai, in kada aka ce. Ya aka yi kuma? Eh? Ina ba. Ba kan gwami ne. Ta ba ne ta yi. Saba zama. In ba haka aka yi ba.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣẹ́yìn náà ti rí nǹkan táwọn àlùmájìrì yẹn ṣe? Ṣe fẹ́ sọ fún mi pé nǹkan tó ń ṣe yìí is not passing a message to the world? Ṣe fẹ́ sọ fún mi pé bí ń pa àwọn Haúsá tó yìí?
Débi ń pé wọ́n tò lọ, wọ́n wá mú èékánná, wọ́n fi èékánná gé túwó, wọ́n fi ń kan ọbẹ̀, wọ́n fi sínú abọ́ fọ́mọ kọ̀ọ̀kan. That is a strong message. Iṣẹ́ ọwọ́ àwọn àgbààgbà Fúlàní ni. They want to make sure they do everything láti da ojú ìjọba bàbá Tinubu bolẹ̀. Tẹ́ bá wo ìmúra mi lè ní ẹ̀ kẹ́rí pé mo múra ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni mí. Àwọn Fúlàní, wọn ò nífẹ̀ẹ́ wa. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní gbogbo nǹkan tó bá gbà làwọn máa fi da ojú ìjọba Tinubu bolẹ̀, torí báwa jọ ọmọ Yorùbá, inú wa ò ní dùn kí nǹkan tí ò dáa kó ṣẹlẹ̀ sọmọ Yorùbá. Làwa ṣe ń pariwo wípé kí bàbá Tinubu kọ́ dissolve orílẹ̀-èdè Nàìjíríà, kó ní kálukú máa bá tiẹ̀ lọ, káwa Yorùbá ká máa lọ, kí Ìgbò kó máa lọ, káwọn Haúsá kó máa lọ, àwọn Fúlàní kí wọ́n parẹ́ síbi tí wọ́n ti ń bọ̀. Ẹ wò kọ́ tí wọ́n ṣe yẹn lójú ẹ̀yin èèyàn wa, ó lè má jẹ́ nǹkan kan. Fídíò tẹ̀ ń wò yìí, fídíò yẹn ti rìn gan. Bó ṣe wà yẹn, àwọn àgbààgbà Fúlàní yìí, wọ́n á ti send ẹ̀ sáwọn international communities pé ẹ wò kọ́ tíjọba Tinubu ń ṣe. Wọ́n wá gbogbo ọ̀nà láti justify action wọn. Ṣèbẹ́rí kan tí wọ́n ṣe the last time tọ́nà àwọn plan end bad government protest. A sọ fún yín nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ pé àwọn Fúlàní ni wọ́n wà nídìí kínní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ òye bíi Máyégún olórí burúkú yẹn tó mu sìgá jù ọ̀bọ lọ, tó sá lọ sí UK, alábọ̀dé ọmọ Yorùbá, ó fi gbogbo ọmọ Yorùbá sílẹ̀. Àwọn Ìgbò ló lọ ń bá ṣe Biafra stuff. Ó lè bá wọn ṣe, you are entitled to your opinion, but ṣó wá jẹ́ kó tún máa work against ìran ẹ̀ nítorí ìjẹkújẹ? Máyégún mọ̀ pé nǹkan táwa stand fún kọ́ leléyìí. Ó mọ̀ pé àwa Yorùbá, a ò stand fún anything that has to do with Nigeria, that will stand for the calling of freedom. Àwọn àgbà Fúlàní, wọ́n sì wà lórí ọ̀rọ̀ wọn o. Wọ́n ní kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdànù. Àwa dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, torí bàbá Tinubu ni. Kò sí nítorí ẹni méjì tó ṣe ń ṣe ògbẹ́ bí kò sí nítorí bàbá Tinubu. Adẹ̀sọ́ bàbá Tinubu yìí kí wọ́n kúrò lórí àlééfà yìí honourably, ó dájú káwọn olórí burúkú yìí kí wọ́n jájọba yẹn gbà mọ́ wọn lọ́wọ́, tàbí kọ́ lọ náà fẹ́ pass vote of no confidence. Kò ní funny. Ẹ tí gbọ́ kankan o, ẹ jáde ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yín ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe àgbo tó ń rí sí ìtọ́jú ara ọmọ ènìyàn. Bóyá o ní liver problem, prostate cancer, kidney problem, heart problem, cardinal whatever, arthritis, ulcer, àdáàjìnà, anything, tàbí wọ́n tí nǹkan ọmọkùnrin ò bá ju tíntín ní báyìí lọ, nǹkan burúkú ni o. Tó bá tiẹ̀ ṣe nítorí ara ẹ̀, ṣe nítorí madam láti lè tẹ́ ìyá wa lọ́rùn pẹ́ lórí ẹ̀ wà, àdódùn wà n tó lè jẹ́ kó ọmọkùnrin yẹn kó wà ní size tó fẹ́. Tó bá fẹ́ jẹ́ ó tó yìí, nǹkan àgbo tó lè lò wà tí ò ní ní side effect compared to àwọn oògùn òyìnbó ta ló ń kó jẹ, tó yẹ pé tó bá kọ́kọ́ gbádùn ìbálòpọ̀ nísìnyí, in future coming, a paralyze. Ìyẹn ò dáa. Ẹ pé Láàólà Bitter Tea, wọ́n They are the best. Nọ́mbà wọn ni mo pè yẹn. Now back to our issue. Orí ẹlẹ́kẹta, oríṣiríṣi nǹkan tó lè jẹ́ kí Nàìjíríà pín, ó ti ń ṣẹlẹ̀ báyìí. Gbogbo ẹnu ni mo fi ń sọ fún yín, tẹ́ máa fi mọ̀ pé Nàìjíríà kò kí ń ṣe orílẹ̀-èdè mọ́, ó ti di, kódà gan a lè pe Nàìjíríà ní cemetery, because kò sí nǹkan kan tó wà active nílùú yẹn ju àwọn tí wọ́n ń gbéyàn, tí wọ́n ń pààyàn lọ. On a daily basis ló ń ṣẹlẹ̀. Ẹ mọyì àwọn tó ń pa àwọn ọmọ Yorùbá, kẹ́ ẹ mọyì àwọn ọmọ Yorùbá tí àwọn olórí burúkú Fúlàní yìí ti pa, and they did not even regret it. Àwọn àgbààgbà wọn, wọ́n dúró ní dúró èṣù pé sẹ́ kò jọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Abdulsalam gan ti sá kúrò nílùú. Ṣé Abdulsalam ní sá ẹ àti Babangida? Meeting tí bàbá Tinubu pè yìí, wọn ò rí Babangida ń bẹ̀, wọn ò rí Abdulsalam ń bẹ̀. Kí ló fà á? Torí pọ́ ti sá kúrò nílùú. Mo sọ fún yín, àwọn Fúlàní wọ́n gbọ́n, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Àwa mọ̀dí tí bàbá Ọbásanjọ́ náà fi lọ, tí wọ́n pe àwọn ex-president, nígbà tí gbogbo wọn ti mọ̀ nǹkan tí wọ́n ti ṣe kalẹ̀, nígbà tí gbogbo wọn ti mọ ìgbẹ́ tí wọ́n ti yà sílẹ̀ kí ó tó tó àsìkò yìí, ládẹ̀ ti lè make sure pé gbogbo àwọn nǹkan yìí ó come to an end. Ó dìgbà tá a bá pín Nàìjíríà. Ẹ̀yin náà, ẹ wo billions of money tí wọ́n ní wọ́n tí àwọn governors tí wọ́n gbà, tí wọ́n dẹ̀ ṣojú fúrú, wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn gba anything, wọ́n ṣe bẹ́ẹ̀ ní pé àwọn ò mọ̀ ọkọ nípa ẹ̀. Now, ẹ jẹ́ tuntun sáré play video kan fún yín. Eléyìí tí n bá play ẹ̀ fún yín, ẹ̀ẹ̀kẹ́ rí pé kò sí àní-àní, confam ni. Ẹ jẹ́ sáré gbé fídíò yẹn jáde fún wa ká lè gbọ́, torí èmi ò kì í mú téèyàn bá tiẹ̀, téèyàn bá máa jẹ ọ̀pọ̀lọ́, kì í á jẹ tó lẹ́yìn. Now, mo fẹ́ play confirmation fún yín pé àwọn head of, pé àwọn kan wà tí wọ́n lọ sí meeting Tinubu yẹn. Kódà iléeṣẹ́ ìròyìn kan gbé tí wọ́n sọ síta live and direct. Gbogbo àwọn tí wọ́n lọ sí meeting yẹn, ẹ máa gbọ́ níbí báyìí. Now, ẹ kẹ má gbàgbé, èèyàn wa, mo sọ fún yín pé mo need support ẹ̀yin ìyá àti bàbá wa. Ẹ má wò mí níran, ẹ má wò mí níran, ẹ má wò mí níran. Mo sọ fún yín, mo need support ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. A fẹ́ ṣe mini studio ráńpẹ́, a fẹ́ ra standard generator. Ṣèbẹ́ yìí náà rí fídíò tí mò ń ṣe lọ lánàá, ṣé pọ́dẹ̀ mú náà lọ 6 to 7 hours mo fi ṣe fídíò kéré tẹ̀ ń wò yẹn. Nígbà tí wọ́n kọ́ múná lọ, mo ní kí n dúró bóyá wọ́n á mú dé padà. Ìgbà tó di ọwọ́ ìrọ̀lẹ́, bí after 6 hours, tí mo rí pé wọ́n ò mú wá, òun ni mi ẹ̀ṣẹ̀ wá lọ ṣe nínú òkùnkùn, kó tó wá di pé ẹni tó jẹ́ níbọ̀ mi nígbà tó máa sọ gbogbo yẹn. A need standard generator, mixer, camera, desktop, drone, mobile phone, air conditioner tó bá possible. A need ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Yes, mo bẹ̀ yín, ₦5 to 6 million ní owó tí a need for now, ká sáré fi ṣàwọn nǹkan tó ṣe kókó nínú studio mi. Ẹ jọ̀ọ́, fẹ́ ìtọ́nà bá bùkún fún tẹ wò pé Masbi náà kò ń ṣọmọ bẹ́ẹ̀, ọmọ wa ni, tẹ fẹ́ fìfẹ́ hàn sí mi. Lóòótọ́, kò ń ṣowó nìkan ni wọ́n fi fìfẹ́ hàn sí yàn, but ara ìfẹ́ ní pé kéèyàn rẹni téèyàn nífẹ̀ẹ́ sí tó nídìí nǹkan, tí nǹkan yẹn dẹ̀ ń da lágara, tó ń affect iṣẹ́ tó ń ṣe, láti ràn lọ́wọ́. Lára ìfẹ́ ni kéèyàn nífẹ̀ẹ́ ara ẹ̀, kéèyàn nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀ gẹ́gẹ́ bó ṣe nífẹ̀ẹ́ ara ẹ̀. Kẹ́ support mi sórí 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. Èmi náà ni ọmọ yín, ọmọ Ògúnbíyì. Now, ẹ jẹ́ n play video yìí fún yín. Ah, kábíyèsí Elédùmarè! Ẹni tó bá ní kó sáyé, ó ti kú. Nǹkan kan ṣẹlẹ̀ sí mi lóru mọ́jú èmi yìí.
Tó bá máa pẹ́, mo fẹ́ kọ́kọ́ lọ dífá ná. Tó yé mi, mi lè ṣe ní tìkí má consult. Mo ní pásítọ̀, mo láàfà, mo bẹ́ẹ̀ dẹ̀ ni mo láwọn tọ́jú onífá tí wọ́n gbóná bí àpárá. Nǹkan yìí, ṣé kí n ṣe, ṣé kí n má ṣe? Yes, that is me for you. Kí sáré pèlè fún yín náà kí ẹ gbọ́, kí ẹ lè rí confirmation.
Nílẹ̀ wa tẹ́lẹ̀ gbóṣùbà fún Tinubu, wọn ló ń ṣèjọba Nàìjíríà dáadáa.
Kí ló fẹ́ sọ?
Ọ̀gágun àgbà Muhammadu Buhari, ọ̀jọ̀gbọ́n Goodluck Jonathan, ọ̀gágun àgbà Yakubu Gowon àti ọ̀gágun àgbà Salam Abubakar, tí gbogbo wọn ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, tí fòǹtẹ̀lù ìṣàkóso ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ó fakọyọ nínú bó ṣe ń ṣèjọba rẹ̀ lọ́wọ́. Níbi ìpàdé pàtàkì kan tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù kẹjọ ọdún yìí nílùú Àbújá ní gbogbo àwọn olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, àwọn gómìnà, àwọn olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílùú Àbújá, olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó jẹ́ aṣojúṣòfin, àwọn adájọ́ àgbà tí wọ́n wà lẹ́nu iṣẹ́ ọba àtàwọn tó ti fẹ̀yìntì ní gbogbo wọn ti fẹnu kò láàrin ara wọn pé iṣẹ́ ńlá ni ààrẹ Tinubu ń ṣe, tí wọ́n sì gbóṣùbà ńlá fún pé ó ń ṣèjọba orílẹ̀-èdè yìí lọ́nà tó dáa.
Ṣé ń gbọ́?
Wọ́n ní ìwọ́de ìta gbangba táwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí ṣe.
Ẹ jẹ́ sáré sọ sáàrin yẹn, ẹ kẹjọ, má bínú. Mo sọ fún yín, mo ní bàbá Tinubu, kò ń ṣe pé wọ́n ṣe kankan. Àwọn olórí burúkú tó yí wọn ká tí wọ́n jẹ́ Fúlàní, àwọn ló ń dojú ìjọba wọn bolẹ̀. For instance nsìn, ẹ kẹwo orú òfin tí Tajudeen Abbas tó fẹ́, kẹwo orúkọ tó fẹ́ sọ dòfin, láì ṣe pé kò kàwé, láì ṣe pé kò lọ sí school. A whole speaker, ah, kò kí a whole speaker fẹ́ pass irú bill bẹ́yẹn pé àwọn èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ tako ìjọba. Ẹ mọ̀ pé nínú sọ̀rọ̀ tako ìjọba ló máa jẹ́ kí ìjọba mọ̀, ló máa jẹ́ kí ìjọba tún mọ̀ ohun tó kàn. Wọ́n fẹ́ deny wa right of association, right of freedom, right of a lot of things, pé táwọn èèyàn bá náà fẹ́ pín pẹ́ ní máa lọ ṣẹ̀wọ̀n 25 years. Ẹ fẹ́ jẹ́ kí Nàìjíríà pín, ẹ dẹ̀ ń wà tó máa fi pín. Ẹ sọ fún wa pé àgọ̀ ẹ kẹtù fi ń ràn wá. Who does that? Níbo ni wọ́n ti ṣe irú ẹ̀? Ẹ̀ẹ̀kan tí mo dárúkọ Abdulsalam Babangida ni mo fẹ́ dárúkọ, ẹ má bínú. Kẹ́ mọ̀ gbàtẹ́ pé mi ò tiẹ̀ kó wọn jẹ mi inú.
Gbangba táwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí ṣe láìpẹ́ yìí kì í ṣe ojú lásán, àti pé àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan fẹ́ lò ó láti dojú ìjọba ààrẹ Tinubu bolẹ̀ ni. Àwọn olórí tẹ́lẹ̀ ọ̀hún tí wọ́n wà níbi ìpàdé tí ààrẹ Tinubu darí rẹ̀ l'Àbújá ní ọ̀gágun Muhammadu Buhari, ọ̀jọ̀gbọ́n Jonathan, nígbà tí ọ̀gágun Yakubu Gowon darapọ̀ mọ́ wọn lórí ẹ̀rọ ayélujára. Ṣá o, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti ọ̀gágun Ibrahim Babangida sí níbi ìpàdé ọ̀hún.
Torí wọ́n ti sá kúrò lù. Ẹ lè máa wò pé àṣẹ Babangida tẹ́sẹ̀, ẹ gbàgbé, ó ti gbé body. Kìròyìn kàn wá lára pé Ethiopia ni wọ́n wà. From social media source pé Ethiopia ni gbogbo wọn sá lọ. Bóyá wọ́n fẹ́ gbabẹ̀ lọ síbòmíì ni àmọ́.
Bẹ́ẹ̀ ni wọn kò sọ ohun kankan nípa báwọn ẹlẹgbẹ́ wọn yòókù ṣe fòǹtẹ̀ lu ìṣàkóso ìjọba Tinubu níbi ìpàdé ńlá náà. Lásìkò tó ń ṣàlàyé àbájáde ìpàdé pàtàkì yìí, gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrasaq, tó tún jẹ́ alága ẹgbẹ́ àwọn gómìnà APC lókè ọya, ní gbogbo àwọn olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ pátá ni wọ́n wà níbi ìpàdé pàtàkì ọ̀hún. Àwọn ní gbogbo wọn tí wọ́n gbóṣùbà ńlá fún ìjọba ààrẹ Tinubu lórí bó ṣe ń tukọ̀ orílẹ̀-èdè yìí lọ, pàápàá jùlọ
àwọn bàbá bàbá.
Ó ní gbogbo wọn pátá ni wọ́n ṣèlérí pé àwọn máa tì í lẹ́yìn gbágbáágbá títí tó fi máa parí ìṣàkóso rẹ̀ ní.
Wọn wà ní ìtìlẹ́yìn.
Adéwálé Adéoyè ló ṣàkójọ.
Tá ń fẹ́ ṣẹ̀wọ̀n nu wọn fẹ́ ṣẹ̀wọ̀n torí gbogbo wọn bí wọ́n ṣe wà yẹn, tó bá tù dí àwọn former president cha-cha-cha-cha-cha-cha-cha-cha, kẹ̀rọ Ọlọ́run á bá yín. Kẹ́ máa wò pé ṣé ẹ̀jẹ̀ tó ràn lára yín ló ràn lára tiwọn. Ó fẹ́ dàbí pé tiwọn yàtọ̀. Kódà gan, senator kan ó ti yarí báyìí pé káyé tán àwọn ọmọ Nàìjíríà mọ̀, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Mo sọ fún yín pé nǹkan pọ̀ ní program yìí sẹ́.
Ẹ má kánjú, ẹ jọ̀ọ́, ẹ support wa. Ení tere èjì tere, ẹ support Masbi. Tẹ́bà tiẹ̀ nífẹ̀ẹ́ mi, ìfẹ́ tẹ ní sílẹ̀ Yorùbá ní kẹ́ wò kẹ́ fi fún mi support, so that kí ìròyìn tá à ń ṣe kó má bàa dúró, kó tún lè ṣe jù báyìí lọ. Torí I swear to God Almighty, I spend millions of money here every month. Almost gbogbo owó tá à ń rí lórí YouTube nǹkan kan, orí fídíò náà là ń nọlé, àsanwó-lé, àsanwó studio, àsanwó everything. Àṣẹ ní kẹ́ fíìmù náà support. Kò ṣe pé mi náà ti ṣe kankan, a lot of things ni mo ti ṣe lápò ara mi, but àwọn tí mo rí tó heavy, tó jẹ́ kí mo máa need the external support ni mo pariwo síta yìí. Kẹ má wò, ẹ má wò mí níran o. Now ẹ kẹjẹ tún play lè náà fún yín níbi tí senator kan ti faraya pé ó tó gẹ́, ó ní kálukú máa lọ. We should stop deceiving people. Ẹ wá gbọ́.
The earlier that senators in Nigeria summon the courage to say we should not continue to deceive ourselves.
Ó shock yín.
This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items, 68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists.
Ṣé ń gbọ́?
That is why those who want unity and peace in Nigeria must first remember we don't run a federalist system in Nigeria. Otherwise, what is so unique about all those things that are in the exclusive list? We used to have a parliamentary system, and then we wanted unity, we wanted peace, we wanted progress, and we therefore said we are going to go with a presidential system. Honestly, there are many presidential systems in the world that have peace and progress. I can't quarrel with that. But we must put in place the same safeguards that presidential system across the world put in place so that you can have what it needs to run the society. In this chamber, we try to federalize the police system. In this chamber, we failed. We failed because we didn't summon the courage, the wisdom, the tenacity of purpose, and the vision and the understanding of what is making nations across the world to work.
Ẹ jẹ́ á ṣàdúrà fún senator tó sọ̀rọ̀ yìí pé kọ́lọ́run má jẹ́ kí wọ́n padà ṣe jàǹbá fún un, torí Nigerian government, wọ́n kórìíra òtítọ́. Olóṣèlú tó bá dẹ̀ ti fi lè sòótọ́ báyìí, tí EFCC ò bá gbé, ICPC á gbé. Tí ICPC ò bá gbé, DSS á gbé. Tí DSS ò bá gbé, àwọn ọlọ́pàá máa gbé. Ìlú tí ó sì freedom of speech, can you see now? A ní rí jù báyìí lọ lè ní. Ẹ ṣé, mo dúpẹ́. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wa listen sí program yìí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Fún ẹ̀yin tí ẹ bá ní information tẹ́ fẹ́ fún wa, genuine information tẹ́ fẹ́ jẹ́ ká gbé síta, tàbí tẹ́ fẹ́ jẹ́ ká bá yín ṣèwádìí nípa ẹ̀, tàbí ẹni polówó ọjà tí ò tako òmìnira ilẹ̀ Yorùbá, ẹ má wàá pè mí pé kí n kà pé fòlóṣèlú mi ní ṣe. Ẹ má wàá pè mí pé ohun tó bá ti tako nǹkan tá à ń ṣe, ẹ pè mí. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ pè mí, kẹ́ pè mí sórí +229 59, sorry, +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp nìkan ni o. Tẹ bá pè ní direct, kò ní lọ, torí pé WhatsApp nìkan ló wà activated to. Àìtí gba Nàìjíríà number padà. Nàìjíríà number tí mo lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo ń process láti gbà padà torí a ti wà nílé báyìí. Tẹ́yìn náà bá rí ìgbà yìí pé ṣé àyè yàtọ̀ síbi tá à ń lò tẹ́lẹ̀. Òdo àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀.